Àwọn òṣèré Nollywood Yorùbá kan wà tí ìṣesí, ìhùwàsí àti àjọṣepọ̀ wọn máa ń fi hàn wípé wọ́n fẹ́ràn ara wọn púpọ̀ púpọ̀, bóyá nítorí a máa ń sábà rí wọn papọ̀ tàbí nítorí wọ́n máa ń fi ìfẹ́ hàn síra wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Márùn-ún nínú irúfẹ́ àwọn òṣèré wọ̀nyí ni a fẹ́ mẹ́nubà nínú fídíò yìí. Ẹ má gbàgbé wípé nínú fídíò tí a ṣe kọjá, a ti sọ nípa Bímbọ́ Ọ̀ṣìn àti Jaiye Kútì, a sọ nípa Ṣèyí Ẹdùn àti Wùnmí Toríọlá, a sọ nípa Rukayat Lawal àti Bọ́sẹ̀ Akínọlá, a sọ nípa Yínká Quadri pẹ̀lú Taiwo Hassan, a sọ nípa Ẹ̀bùn Olóyèdé Ọláìyá àti Waheed Jaduade Diméjì, bẹ́ẹ̀ la ti sọ nípa Sanyẹ̀rì àti Kamilu Kọ̀ǹpó. Àwọn méjì àkọ́kọ́ tí a ó kọ́kọ́ dárúkọ nínú fídíò yìí ni Rotimi Salami àti Allwell Adémọ́lá. Òdú ni àwọn méjèèjì tí a dárúkọ yìí fún ẹnikẹ́ni tó bá jẹ́ olólùfẹ́ Nollywood Yorùbá, nítorí wípé wọn kì í ṣe àìmọ̀ fólóko. Arẹwà ọkùnrin gbáà ni Rotimi Salami jẹ́, tó sì máa ń sábà kó àwọn ipa tó ní í ṣe pẹ̀lú ìfẹ́, playboy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú eré. Bákan náà ni Allwell Adémọ́lá jẹ́ arẹwà obìnrin tí ẹwà rẹ̀ sì jojú ní gbèsè. Láti bí ọdún díẹ̀ sẹ́yìn títí di àsìkò yìí ló jẹ́ wípé a máa ń sábà rí Rotimi Salami àti Allwell Adémọ́lá papọ̀, bóyá wọ́n jọ lọ sí patí ni tàbí ní location film. Àwọn méjèèjì sún mọ́ra wọn débi wípé àwọn ènìyàn kan pàápàá ti bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ àhesọ káàkiri wípé bóyá wọ́n ń fẹ́ra wọn ni. Níbi ọdún tó kọjá ní àwọn méjèèjì sọ ọ́ di mímọ̀ fún àwọn ènìyàn wípé kò sí ìfẹ́ ìkọ̀kọ̀ kankan láàrin àwọn, àti pàápàá wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn í ṣe. Rotimi Salami àti Allwell Adémọ́lá jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn tí wọ́n jọ máa ń ṣe ohun gbogbo papọ̀ lọ́pọ̀lọpọ̀, tí wọ́n jọ ń jáde papọ̀, tí a máa ń sábà rí wọn papọ̀ láìmọye ìgbà, tí ọ̀rẹ́ wọn sì ṣe fi owó wọ̀. A kò sì lè máa dárúkọ irú àwọn ènìyàn báyìí nínú Nollywood Yorùbá ká má dárúkọ Táwà Ajíṣefínní àti Yéwándé Adékọ̀yà. Táwà Ajíṣefínní jẹ́ òṣèrébìnrin kan nínú Nollywood Yorùbá tó gbajúgbajà púpọ̀, bó tilẹ̀ jẹ́ wípé kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. A gbọ́ wípé orílẹ̀‐èdè Amẹ́ríkà ní Táwà Ajíṣefínní wà báyìí. Òun àti Yéwándé Adékọ̀yà, tóun pàápàá jẹ́ ọ̀kan pàtàkì bí a bá ń sọ nípa àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá, jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. A máa ń sábà rí àwọn méjèèjì papọ̀, pàápàá lórí social media. Nínú àwọn eré oníṣẹ́jú díẹ̀ kan èyí tí Yéwándé Adékọ̀yà gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun àti Táwà Ajíṣefínní ni wọ́n jọ máa ń kópa nínú ẹ̀, tí wọ́n pe àkọlé ẹ̀ ní My Friend and I. Bí ẹ bá sì wo social media handle àwọn méjèèjì, ó máa ń sábà fi hàn wípé wọ́n fẹ́ràn ara wọn dáadáa. Gbogbo eléyìí ti fi hàn wípé Táwà Ajíṣefínní àti Yéwándé Adékọ̀yà pàápàá ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n o, tí wọ́n sì fẹ́ràn ara wọn dáadáa. Bákan náà ló jẹ́ wípé a máa ń sábà rí Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham papọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Lóòótọ́, Ìyábọ̀ Òjó ju Tóyìn Abraham lọ, ṣùgbọ́n kò sí kékeré ọ̀rẹ́, ọ̀rẹ́ kòríkòsùn bí ẹ̀gbọ́n àtàbúrò ní Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham. Àìmọye nǹkan ló sì ti fi hàn wípé ìfẹ́ òótọ́ wà láàrin àwọn méjèèjì. Àkọ́kọ́, lásìkò ìjà Tóyìn Abraham àti Lizzy Anjorin, gbágbágbá ní Ìyábọ̀ Òjó dúró ti Tóyìn Abraham. Bákan náà, lásìkò ìjà Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, Ìyábọ̀ Òjó dúró ti Tóyìn Abraham nígbà náà. Nínú eré series kan tí Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, èyí tó pè ní The In-Laws, Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham ni wọ́n jọ kópa nínú ẹ̀. Àìmọye ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n sì ti ṣe fún àwọn méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa ń sábà sọ̀rọ̀ nípa ara wọn. Yàtọ̀ sí gbogbo eléyìí, lọ́jọ́ tí ọmọ Ìyábọ̀ Òjó, ìyẹn Priscilla, ṣe ọjọ́ ìbí èyí tó ṣe kẹ́yìn, Tóyìn Abraham wà níbẹ̀. Gbogbo eléyìí ti fi hàn wípé ìfẹ́ àìṣẹ̀tàn wà láàrin Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham. Bákan náà, Ìyábọ̀ Òjó àti Lọlá Àlàó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, bí ó tilẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kí Lọlá Àlàó ju Ìyábọ̀ Òjó lọ, ṣùgbọ́n gbogbo ohun tí à ń rí pàápàá lórí social media fi hàn wípé àwọn méjèèjì kúndùn ara wọn. Bí ó tilẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè Canada ni Lọlá Àlàó wà, ní gbogbo ìgbà tí Ìyábọ̀ Òjó bá sì lọ sórílẹ̀-èdè Canada, lòun àti Lọlá Àlàó jọ máa ń sábà wà papọ̀. Àìmọye ìgbà láti rí Ìyábọ̀ Òjó.
Tó máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ ohun dáadáa nípa Lọlá Àlàó lórí social media. Bákan náà ni Lọlá Àlàó pàápàá a máa kọ àìmọye ohun tó dáa nípa Ìyábọ̀ Òjó, tí eléyìí sì fi hàn wípé àwọn méjèèjì kúndùn ara wọn. Àwọn tí a ó fi káàdì fídíò yìí nílẹ̀ ní Tóyìn Abraham àti Afeez Eniola Onílé-Eré. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a máa ń sábà rí Afeez Eniola Onílé-Eré àti Tóyìn Abraham papọ̀, bóyá ní location ni o, bóyá ní party ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí TikTok, Tóyìn Abraham àti Afeez Eniola jọ máa ń sábà ṣe live papọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ sì jọ máa ń wò wọ́n. Nínú fọ́nrán fídíò mìíràn ni a ti rí Tóyìn Abraham ní canteen kan tí àwọn méjèèjì sì jọ ń ṣeré tí wọ́n ń dọ̀wẹ́kẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì tún ní àwọn òṣèré Nollywood Yorùbá tí wọ́n fẹ́ràn ara wọn, tí wọ́n jẹ́ kòríkòsùn. Ẹ lè ràn wá lọ́wọ́ láti kọ orúkọ àwọn tí ẹ bá tún mọ̀ yàtọ̀ sí àwọn tí a ti dárúkọ yìí sábẹ́ comment section fídíò yìí. Ẹ ṣé púpọ̀.